Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi náà tún lè mi wọ́n nífẹ̀ẹ́ lomi ṣe mí, mo tún ti dé o. Lady K yìí náà ni. Ìfẹ́ Olúwa Show, the baby, the baby baby of Yorùbá Nation. Yorùbá Nation, no going back, no retreat, no surrender, no àní àní àní. Yorùbá Nation, no negotiable. Èmi náà ni mo tún ti dé o, a tún ti gbé dé o. Ee, oríṣiríṣi la ṣáàrí, oríṣiríṣi ìròyìn, oríṣiríṣi ó pọ̀ wá létí kẹ. Mi ò mọ ibi tí mo ti fẹ́ mu mọ́ lórí pé kí wọ́n wá gba òmìnira, kí wọ́n wá bọ́ lóko ẹrú. Èmi ò mọ bí mo ti fẹ́ mu mọ́ o. Ọ̀rọ̀ náà ti sọ sí ni lẹ́nu, ó ti buyọ̀ sí i, ṣùgbọ́n mo mọ̀ wípé no going back ni Yorùbá máa bọ́. Ṣé mọ̀ wípé tí bàtà bá ti ń rọ́ lárojú, ó ṣe tó tó fẹ́ ya ni. Bàtà location 419 ti rọ́ lárojú pẹ̀lú level tí wọ́n gbé àwọn èèyàn dé nísìn, pẹ̀lú nǹkan tí àwọn èèyàn experience nísìn. So ó ti mọ̀, ó ti túmọ̀ sí wípé ó ti ṣetán àti ya, ó ti ṣetán àti ṣe kíni, ó ti ṣetán àti ya. Hey. Because ojoojúmọ́ ló ṣe kíni, ló lẹ́tìkẹ́, ló lékeka. Ẹ̀yin yẹ́ bàbá, ẹ já sáré jọ délé agodo. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ subscribe sílé YouTube channel mi, kẹ́ tán notification bell yín. Lady K náà ní Ìfẹ́ Olúwa Show. Ẹ máa bá mi ká lọ.
Mẹ́kà jẹ́ yìí.
Àdúrà rẹ̀ Ọlọ́run o.
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Musiliu MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú àràbù ìwà jalè. Ẹ máa wojú bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu fọ́ báàgì Ọ̀kanlọ́mọ.
Bàbá Olúṣeun Solomon.
Wọ́n ti yọ ìkẹta Ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀kanlọ́mọ yẹn o.
Ṣé dáadáa lẹ́wà?
Ọ̀kanlọ́mọ máa fura sí ìbá ti yọ ọ̀kan nu báàgì òun, ẹ máa wo. Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè. Ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wo.
Ẹ káàbọ̀ o.
Ọ̀kanlọ́mọ ti fura.
Legacy.
Ṣé ń gbọ́?
Ẹ bá mi máa pín ọbẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa.
Oh my God, mo lè kí ẹ.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nu báàgì. Lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí.
Àṣẹ àtẹ̀yìn náà.
Ẹ̀dẹ̀ tún jalè nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́.
Love you so much.
Ọlọ́run àlàkà yìí ni ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́ yìí.
Àdúrà rẹ̀ Ọlọ́run o.
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Musiliu MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú àràbù ìwà jalè. Ẹ máa wojú bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ. Ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀. Ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀kanlọ́mọ yẹn o. Ọ̀kanlọ́mọ máa fura sí ìbá ti yọ ọ̀kan nu báàgì òun, ẹ máa wo. Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè. Ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wo. Ọ̀kanlọ́mọ ti fura. Ọ̀kanlọ́mọ ti fura.
Legacy.
Ṣé ń gbọ́? Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo lè kí ẹ.
Ẹ ti gbọ́.
Ẹ yẹ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí bóyá gbogbo ayé ò tí ì gbọ́.
Lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí níbi tẹ́lẹ̀.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín o.
Nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́. Ọlọ́run àlàkà yìí ni ẹ̀yin olórí burúkú
Wo bí ìṣe wá dúdú báyìí, ṣé lèmi náà ní dúdú tó yìí?
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Musiliu MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú àràbù ìwà jalè. Ẹ máa wojú bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ. Ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀.
Ẹ bá mi máa pín tẹ ṣe ń darapọ̀ mọ́ mi.
Ọ̀kanlọ́mọ máa fura sí ìbá ti yọ ọ̀kan nu báàgì òun, ẹ máa wo. Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè. Ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wo. Ọ̀kanlọ́mọ ti fura. Ọ̀kanlọ́mọ ti fura.
Legacy.
Ṣé ń gbọ́? Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo lè kí ẹ.
Oh my God.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nu báàgì. Lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí níbi tẹ́lẹ̀ ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀dẹ̀ tún jalè nílẹ̀. Ọlọ́run àlàkà yìí ni ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́ yìí.
Àdúrà rẹ̀ Ọlọ́run o.
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Musiliu MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú àràbù ìwà jalè. Ẹ máa wojú bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ. Ṣẹ́rí, wọ́n ti yọ.
Ànábì, Àjípátá. Ànábì, Àjípátá. Ànábì, Àjípátá. Ànábì. Ẹjọ́ mẹ́ni bí afẹ́kẹ́ bá wa remix orin yẹn.
Benilyn, ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún.
Ẹ káàárọ̀.
Ànábì. Ànábì. Àjípátá. Ànábì. Onípátá pupa. Ànábì. Àjípátá. Onípátá. Àjípátá. Ajípátá pupa. Ajípátá. Ajípátá. Jípátá. Ajípátá. Ajípátá. Pátá pupa. Ẹ jọ̀ọ́ ẹ̀yin obìnrin, ẹ̀yin. Ànábì. Ajípátá. Ànábì. Ajípátá.
Ẹ káàbọ̀ gbogbo ilé o. Bàbá Adébánjọ, mo kí yín o. Ìyá Adébánjọ títí lọ́pẹ́, mo kí yín o. Jígìdìrì, mo kí yín o.
Ànábì. Benilyn, afẹ́kẹ́ bá wa rí mísì orin yẹn jọ. Benilyn, ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún.
Ẹ káàárọ̀.
Ànábì. Ànábì. Àjípátá. Ànábì. Onípátá pupa. Ànábì. Àjípátá. Onípátá. Àjípátá. Ajípátá pupa.
Àwọn olórí burúkú àràbù ìwà jalè, ẹ máa wojú bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu fọ́ọ̀n báàgì ọ̀kan lọ́mọ ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀, ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀kan lọ́mọ yẹn o. Ọ̀kan lọ́mọ máa fura ẹ̀sìn kan ti yọ ọ̀kan nu báàgì òun, ẹ máa wo. Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè, ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wo, ọ̀kan lọ́mọ ti fura, ọ̀kan lọ́mọ ti fura. Ṣé ń gbọ́?
Oh my God.
Wọ́n ti yọ fóònù ọ̀kan lọ́mọ.
Oh my God, ó já mi lára jẹ.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù.
Bàbá Ṣáfì Muhammed, mo kí yín o.
Lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí, níbi tẹ́ni ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀dẹ̀ tún jalè nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́. Ọlọ́run àlàkà yìí, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́ yìí. Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Muslim MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà, làwọn olórí burúkú àràbù yìí wá jalè. Ẹ máa ń ṣe bọ̀bọ̀ méjèèjì yìí.
Ajípátá, jípátá, ajípátá, ajípátá.
Wọ́n ti yọ ìkẹta wọn nílẹ̀, ìkẹta wọn lọ́wọ́ lẹ́gbẹ̀ẹ́ ọ̀kanlọ́mọ yẹn. Ọ̀kanlọ́mọ máa fura ẹ̀sìn
Ẹ jọ̀ọ́ ẹ̀yin obìnrin, ẹ̀yin.
Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè, ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wọ, ọ̀kanlọ́mọ ti fura, ọ̀kanlọ́mọ ti fura.
Ànábì. Ajípátá. Ànábì. Ajípátá. Ànábì. Ẹ jọ̀ọ́ Benilyn, afẹ́kẹ́ bá wa rí mísì orin yẹn jọ. Benilyn, ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún.
Nílẹ̀ mímọ́, Ọlọ́run àlàkà yìí, ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́.
Ànábì. Ajípátá. Ànábì. Onípátá pupa.
Ṣé ń gbọ́? Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo lè kí ẹ.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nù báyìí. Lẹ́yìn olórí burúkú ẹ̀yin Àràbù yìí, níbi tẹ́lẹ̀ ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀rẹ̀ tún jalè nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́. Ọlọ́run àlàkà yìí ni ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́ yìí. Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Musiliu MC Olúọmọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú Àràbù yìí wá jalè. Ẹ máa wojú bọ̀bọ̀ yìí, bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ. Ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀, ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀kanlọ́mọ yẹn o. Ọ̀kanlọ́mọ máa fura sí ìpọ́n ti yọ ọ̀kan nu báàgì òun. Ẹ máa wo nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀jẹ̀ ń jalè. Ẹ̀yin Àràbù olórí burúkú yìí, ẹ máa wo, Ọ̀kanlọ́mọ ti fura, Ọ̀kanlọ́mọ ti fura. Ṣé ń gbọ́? Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo lè kí ẹ.
Ẹ ti.
Now, mo ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣíṣe fún gbogbo etí tó bá láǹfààní àti máa gbọ́ mi lọ́wọ́lọ́wọ́ yìí. Mo kí gbogbo wa o. Mojúbà Olódùmarè, mojúbà orí mẹ́rin àgbáńlá ayé, mojúbà orí mẹ́rin ilẹ̀ kóòtù òjìrè, gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé pátápátá, ìbà ni mo ṣe. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà òjùbọ̀nà. Gbogbo àwọn adáṣọ máàmúrú pátápátá, ìbà ni mo ṣe. Jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní ọmọ ìbà gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà òrìṣà tá à ń péjúbọ ní gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáńlá ayé, gbogbo òrìṣà tá à ń péjúbọ ní ilẹ̀ kóòtù òjìrè, ìbà ni mo ṣe. Gbogbo ọrẹ ayé, gbogbo ọ̀sìn ayé, ìbà ni mo ṣe. Mojúbà ọ̀rọ̀ inú igi, ọ̀rọ̀ ilé Ifẹ̀, ọ̀rọ̀ inú afẹ́fẹ́, ọ̀rọ̀ inú omi. Ẹ jẹ́ kójú mi sọ, jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní ọmọ ìbà gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà ìbà ọmọdé, àgbàlagbà, oyún inú, àṣẹ ẹ̀dí. Ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé ìbà, ìyá mọ̀ pé tó dorí kodò tí òṣòmi. Mojúbà, mojúbà ìyá mọ̀ pé tó dorí kodò tí òṣẹ̀jẹ̀ tí òṣòje, gbogbo alákìrìbòtò aláìlójú awẹ́ pátápátá, gbogbo ṣokóṣòbò pátápátá, ìbà ni mo ṣe. Mojúbà, ẹ jẹ́ kójú mi ṣe, ẹ jẹ́ kójú mi sọ, torí wípé kí ni àdáṣe ní ọmọ ìbà gbọ́dọ̀ wọn ọmọ ènìyàn. Mojúbà ẹ̀yin ìyá mi ọ̀pàkẹ́ ọ̀làkẹ́ alágogo idẹ, ẹ̀yin ìyá mi ọlọ́jọ́ ọ̀já, ọlọ́jọ́ àrẹ̀mọ, ẹlẹ́yìn àrẹ̀mọ, olójú àrẹ̀mọ, ẹlẹ́sẹ̀ àrẹ̀mọ, gbogbo ara kìkì àrẹ̀mọ nìyá. Mojúbà yín, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, nítorí wípé kí ni àdáṣe ní ohun mọ ìbà gbọ́dọ̀ wọn mọ ènìyàn. Mojúbà yín, ẹ má gbàgbé, mo ní èmi Òṣàtọ́lá Abímbọ́lá máa ń sọ wípé ẹ̀yin lolókìkí àárọ̀, ẹ̀yin lolókìkí ọ̀sán, ẹ̀yin lolókìkí ìrọ̀lẹ́, ẹ̀yin lolókìkí ìyálẹ̀ta, olókìkí gbogbo ọjọ́, gbogbo ìgbàkígbà tó bá wọyẹ ìyá mi ló lè fò tí ò ní forí sọgi láéláé, torí wípé èèwọ̀ ni. Gbogbo ayé ló mọ̀ yín sí olókìkí òru. Ẹ má wàá gbàgbé o, ẹ ní kí n máa dín asín nígbà mìíràn, ẹ ní kí n má bàa dẹran àsè lọ́bẹ̀, ẹ kí n má bàa dẹran ìlàjẹ lọ́wọ́ ṣókóṣó. Ẹ ní kí n máa dín ọ̀gà nígbà mìíràn, kí n má bàa dẹran àsè lọ́bẹ̀. Ẹni tó bá ti ń má kéré, tí ọba ti jọ kọ̀ọ̀kan máa ń jùlẹ̀ ní àgbéjùlẹ̀ báyìí ló ń gbégi lé o. Mojúbà yín lẹ́ǹkan sí, ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe, torí wípé kí ni àdáṣe ní òun ìbà ò gbọ́dọ̀ wọ́n mọ́ èèyàn. Mojúbà gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí lọ́wọ́lọ́wọ́, ẹ̀yin tẹ́ ò tún máa wò mí lẹ́yìn tí n bá ṣe tán, ìbà ni mo ṣe. Ẹ jẹ́ kójú mi sọ, ẹ jẹ́ kójú mi ṣe. Ẹ káàbọ̀ sórí ètò yín, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá látọ́kùn ètò yín. Tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, ẹ bá wa máa pín. Ẹ bá mi sọ fún Alára pé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Àjèrò, ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gún lè là á pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Ẹ ṣeun tí ẹ darapọ̀ mọ́ mi. Ẹ má bínú pé lé ní ìmọ̀ ṣe bákan bákan tó rọ̀rọ̀ ń jó mi lẹ́nu láti sọ. Ìbá sọ àṣàmọ̀ ọ̀rọ̀ tí àwọn bàbá wa máa ń sọ pé ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, àìwí ìgbọ́ àfọ̀ ìgbà ló mọ́ wọn ṣe kí ni tẹnu àbámọ̀ bẹnu, tọwọ́ àbámọ̀ bẹnu àbí something like that. Nígbà tá a sọ tí olówó Èkó àti MS Bàbá àti Àkànbí Ọlọ́ba, Ọbaṣọlá, Big Joes, gbogbo wọn and co, tí wọ́n sọ wípé olè ni Muhammad fẹ́, adigunjalè ní nígbà ayé ẹ̀. Muhammad ò níṣẹ́ méjì, kò lóko kò lódò, kò níṣẹ́ méjì ju wípé kó lọ digunjalè. Alọ́kó ló ń kígbe ní olè aláfọwọ́rá, tó bá tiẹ̀ fọwọ́rá ní ìbátúdà. Irú eléyìí tí wọ́n ṣe fún Ọ̀kànlọ́mọ nílẹ̀ Mẹ́kà yìí, tó bá jẹ́ yẹn ni Muhammad ń ṣe ni, ìbá dẹ̀ jẹ́ káwọn ẹni ẹlẹ́ni mú ẹ̀mí wọn délé.
Muhammed máa lọ síbi tí àádùn ti wà nínú ìgbésí ayé wọn, á bá wọn kán kíkorò sí ni. Tó bá tiẹ̀ tó kán kíkorò sí, ìbá dáa. Ayé yẹn gan kò ní ṣe, kò ní wúlò fún wọn mọ́, ó máa pa wọ́n rẹ́ ni. Ó máa lọ síbì kan ibi tí wọ́n ti nígbàdùn, tí ìfọ̀kànbalẹ̀ ti tó wọn, ó máa lọ da ìkorò síbẹ̀ ni. Iṣẹ́ Muhammad nìyẹn láyé nígbà ayé ẹ̀. Kò ní iṣẹ́ méjì. Olè, ọ̀fọ́n, agẹṣinkólé, gbogbo ìlú pátá tí Muhammad bá ti dé báyìí, ó máa pa bẹ̀rùn ni, bíi kí gbogbo ẹ̀dá horo ni, bíi kẹ́jẹ̀ ẹ̀jẹ̀ bẹ́lẹ̀ ni. Àwọn tó nílùú yẹn, ẹ̀jẹ̀ wọn ló máa fi sóòkì ilẹ̀ ńlẹ̀. Ìjọ yẹn ló máa mọ̀ wípé orí burúkú wọlé tọ̀ wọ́n, òfò ṣe àwọn. Àwa ń sọ fún yín, wọ́n ń sọ fún yín wípé àwọn ti rí i wípé ẹ̀sìn tẹ́ ẹ̀ ń ṣe yìí sẹ́ẹ̀ kì í ṣe ọ̀nà tó tọ́ àti ìyè. Ẹ sọ pé irọ́ ni, ẹ láwọn ẹlẹ́bọ o, àwọn ẹlẹ́bọ o, ẹ bẹ̀rẹ̀ sí ní sunkún. Muhammed yín, ìwà tó fi lẹ̀ fún àwọn èèyàn ẹ̀, òun ló sì ń lò dọ̀la. Kò yí padà, kò yí ní gbogbo ibikíbi, nítorí wípé wọ́n yọ fóònù lọ́wọ́ ọ̀kan lọ́mọ lẹ́rù pé bóyá ibẹ̀ yẹn ló mọ. Ní orí TV ń bí yìí, tẹ́ bá máa gbọ́, àràbó kan ti gún ìtàló kan pa o nítorí €20, nítorí 20, ó béèrè owó lọ́wọ́ ẹ̀. Àìmọye news bẹ́ẹ̀. Nídàájí, nígbà tọ́wọ́ bá pa, tẹ́sẹ̀ pa, nídàájí kùtù hàì àbí lóru ọ̀gànjọ́, nígbà táwọn ẹni ẹlẹ́ni bá ń bọ̀ láti ibi iṣẹ́ àbí ìgbà tó ń lọ síbi iṣẹ́ àárọ̀ kùtùkùtù, àwọn ọmọ Muhammed tó jẹ́ olórí ẹrú fẹ̀yìn olè làwọn máa ń jà, wọ́n máa lọ ń dènà do àwọn àtàló yẹn ni. Tẹ bá sọ pé irọ́ ni, èmi ni mo pa, ẹ wọ orí Google, kẹ wo nǹkan tí àràbó ti fojú wọn kàn nínú ìlú yìí. Wọn ò níṣẹ́ méjì, wọ́n máa lọ lúgọ sí ẹ̀gbẹ́ ibì kan dè wọ́n ni pé kọ́ fún wọn lówó. Gbogbo fún mi lówó, fún mi lówó tó ń sọ yẹn, owó ẹ̀ máa wà nínú báàgì kékeré tó gbé síwájú ń bì. Kí ló fẹ́ mú jáde? Ọ̀bẹ. Ìwà wọn ò yí padà, ìwà Muhammed nìyẹn. Tẹniyẹn bá sọ wípé, "Hey, io non c'ho niente, non c'ho niente," ẹ ó ti gun pa. That means òun ò ní nǹkankan, òun ò ní nǹkankan, ó ti gun pa. Kì í dẹ̀ ṣe pé gígùn wípé kó lè survive o. Ọlọ́run ló mọ olórí burúkú ayé ara wọn. Wọ́n ti mọ ibi tó yẹn pé tó bá gún ẹ báyìí, ó tán, òkú lẹ́lẹ́jà ń tà, agúnpa ni. Gbogbo ẹ̀dẹ̀ là ń rí ìwà wọn. Bí mi ti ẹ̀dẹ́ lu àràbò rí, àṣà wọ́n ní bá àrẹ́rin, àṣà ń gbóhùn erin, bá àdé ọ̀sà, à ń jiyọ̀ lọ́bẹ̀. Gbogbo ẹ̀ là ń gbọ́ lórí social media yìí. Kò sí ìròyìn ire kan tẹ́ máa gbọ́ nípa àràbò, kò sí. Mi tí ì rí. Mo fẹ́ kẹ́ ẹ tọ́ka sí ìròyìn tó da èèyàn kan. Ẹ̀yin tẹ́ ẹ tún pera yín lẹ́rú wọn gan, olófò èèyàn bíi tiwọn náà nìyí. Ìwà yín náà ìkan ògbé kan bí òwú jàgo ni. Àwọn ni wọ́n kọ́ yín níwà òfò. Ẹ̀yin gan tún wá múra sí ní kíkan tí yín gan worse ju tiwọn lọ. Ó wá débẹ̀, ó wá ń ṣe, "Oh my God, oh my God" kọ́, "Oh my Muhammed" ni. Kí ló rò pé o expect? Gbogbo ẹ̀yin mùsùlùmí yìí tẹ́ wà lórí ilẹ̀ wa, gbogbo ẹ̀yin ẹrú àràbò yẹn tẹ́ máa ń pera yín ní mùsùlùmí, àbẹ̀rù pé Islam lẹ̀ ń ṣe. Ẹ̀yin tó jẹ́ wípé bẹ́ẹ̀ ṣe wà yẹn lójú tiwọn, ẹ̀ káfìrí gidi ni yín. Káfìrí ló máa ń pè yín. Tẹ́ bá lọ síbẹ̀ tó ń bá yín rẹ́rìn, ẹ rò pé wọ́n bá yín rẹ́rìn nítorí pé wọ́n mọ̀ wípé gbogbo iṣẹ́ àárọ̀ yín, ọ̀sán, alẹ́ yín, ibẹ̀ ló máa run sí, because tẹ́ bá ti ṣiṣẹ́ láti January títí di December, kẹ́ wá dà sílẹ̀. Gbogbo iṣẹ́ tẹ́ bá fi gbogbo ọjọ́ ayé yín ṣe, àwọn lẹ máa fi jìn, torí ẹrú ni yín. Ẹ gbúdọ̀ sìn wọ́n dọjọ́ kú yín ni. Ẹ gbúdọ̀ ṣe wàhálà, kẹ́ dààmú láyé, kẹ́ lè kó wá bá wọn ni. Wọ́n wá jí ẹ ní fóònù, inú ẹ̀ ò dùn, ó wá ń sọ pé, "Oh my God." Ó Mọ̀ wípé nǹkan tí wọ́n ń kà fún wa lẹ́nujọ́ mẹ́ta yìí, tí olówó Èkó àǹkó tí wọ́n ń kà fún wa nínú Kúránì nìyẹn, wípé gbogbo nǹkan tí ẹ bá ní sẹ́ pé kí wọ́n jalè, kí wọ́n gba nǹkan lọ́wọ́ káfìrí tó bá ti rí. Ẹ rò pé real Muslim ni yín? Ibi tẹ́ ẹ ti ń gbà tanra yín nìyẹn. Ṣe bí a rí nínú fídíò yẹn, àràbò níta àràbò. Tẹ́ bá dẹ̀ tún lọ tán pínpín ẹ̀ wò, Saudi Arabian ni wọ́n, because wọ́n rí wípé káfìrí ni yín ni. Ẹ rò pé original Muslim ni yín bíi tiwọn? Káfìrí ni yín. Bẹ́yìn ṣe ń pè wá wípé káfìrí làwa, àwọn rí yín gẹ́gẹ́ bí káfìrí, wọ́n rí yín gẹ́gẹ́ bí ẹrú wọn. Torí ẹni tí ò bá ti ní self worth fúnra ẹ̀, tí ò ní self pride, tí ò já mọ́ nǹkan kan lọ́wọ́ tara tiẹ̀, of course, ẹ̀sìn ẹlẹ́sìn tó ń ṣe yẹn, wọ́n máa rí ẹ gẹ́gẹ́ bí ẹrú wọn ni, wọ́n dẹ̀ treat ẹ as such. Fóònù wa jẹ́ nǹkan téèyàn ń sunkún lé. Ṣebí MC Olúọmọ ló ń ṣe àdúrà fún, ó máa rà míì fún ẹnu owó òlù tán jí kó. Àwọn yẹn bùlàbùlà ni, wọn ò mọlà tójú owó kọgbà tó jẹ́ wípé gbogbo ìgbésí ayé èèyàn, àwọn àrọ́mọdọ́mọ wọn ti fi wá owó, tó jẹ́ wípé ìgbẹ̀yìn wọn ò lè sunwọ̀n, ìgbẹ̀yìn wọn ò lè sunwọ̀n. Ẹ kàn sí ń wò wọ́n bẹ́ẹ̀ yẹn ni. Kí ni tiẹ̀? Èmi ò bá béèrè wípé, mi ò bá sọ fún ọ̀kan lọ́mọ pé kí ló lọ wá ní Mecca, but mo ti rí i pé Fúlàní ni ẹ́. Nǹkan tí ò ṣe tí kí ló kàn mí? But mo kàn fẹ́ wá buttress point wípé yes, a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè o, a ti wà vindicated. Ìgbà tí wọ́n sọ pé adigunjalè lèèyàn, gbogbo ìlú tí wọ́n bá ti lọ báyìí, ilẹ̀kùn máa sọ ń bẹ̀. Kí lẹ expect kó rí lọ́wọ́ àwọn èèyàn, àwọn descendant ẹ̀? Ó máa padà fọ káwọ́ lórí fẹsẹ̀ jọlẹ̀ kúrò ńbẹ̀ náà. Ibi tẹ́ ẹ̀ ń lọ tẹ́mi yín ń bọ́ sí, ibi tẹ́ ẹ̀ ń lọ táyé yín ń pin sí, ibi tẹ́ ẹ̀ ń lọ tẹ́ ẹ̀ ń padà dé, tí ilé yín ń dahoro sí. Nítorí àwọn ti ṣe bàbá ìyí táwọn ṣe gan tún ju awọ́rò lọ. Awọ́kú ni. Ṣèbí tó bá wọ́ èrò, ṣèbí táwọn bàbá wa bá wọ́ èrò, oníkálukú máa wá padà sílé ẹ̀ lọ tó bá di lálẹ́. Àmọ́ àwọn wọ́n máa wọ́ yín wá, kẹ́ wá kú, kẹ́ wá ṣòfò, kẹ́ wá ṣàdánù síbẹ̀ ni. Ẹ dẹ̀ lè ṣe kẹ́ má lọ, ẹ lè ṣe kẹ́ má lọ, nítorí wípé ibi ọmọ yín wọ́n ti rí síbẹ̀ pé ẹ̀yin ẹ máa orí tó máa jẹ̀kó lọ̀rọ̀ yín. Tó bá wà nínú deep freezer, ó máa padà yọrí síta tá jẹ ikú ẹ̀. Ní ilẹ̀ woman yẹn sọ pé ilẹ̀ mímọ́, so ilẹ̀ tiwa dọ̀tí, ilẹ̀ tiwa ò dáa, kò mọ́ nìyẹn o. Ilẹ̀ mímọ́ nìyẹn o, ọ̀dọ̀ tiwa ìdọ̀tí ni. Nígbà tí wọ́n hùwà Muhammed fún yín, tó jẹ́ wípé ẹ já mọ́ nǹkan kan lọ́jọ́ lójú wọn, bẹ́ẹ̀ bá lọ síbẹ̀ báyìí, tí wọ́n bá ń pín oúnjẹ, wọn ò lè pín kàn yín. Àwọn tẹ́ ẹ dẹ̀ fẹ́ lọ bá sí ẹ àlùjọ náà nìyẹn, tó lórí yín ò pé. A ní kẹ́ má lọ bá wọn sí ẹ àlùjọ náà, but àwa gan fẹ́ kẹ́tí ẹ̀ kó kúrò ní gbogbo ilẹ̀ kóòtù òjìrè yẹn, kẹ́ lọ́ máa gbé ń bẹ̀. Ẹyẹ kọrin ẹ, wọ́n máa fàṣà látù ránṣẹ́ o, wọ́n máa fàṣà látù ránṣẹ́ nígbà tán jẹ́ máa gbé, tán jẹ́ máa gbé, tán jẹ́ máa gbé Mẹ́dínà, wọ́n máa fàṣà. Kò yẹ kẹ́ máa kọrin yẹn mọ́. Ó yẹ kẹ́ lọ gbógun tì wọ́n bẹ̀ wípé ibẹ̀ lẹ fẹ́ máa gbé, because ẹ jọ ní the same right ni. Ẹ ọ̀pá ẹ̀yìn lẹ́rú wọn. At least ó yẹ kó kú olórí ẹrú. Èmi ò rí irú ẹrú olórí ẹrú ti yín yìí rí nílé àràbò, tó jẹ́ wípé olórí ẹrú máa ń kó ẹrú ẹ̀ sí àkàtà ẹ̀ ni. Èmi ò mọ tó máa àwọn tí wọn ẹrú wọn, wọ́n máa ń dà wọ́n síta pé kó lọ́ọ́ ba ayé jẹ́ ni. Gbà tó yẹn pé Muhammed náà kò ní ìsinmi láyé ẹ̀, ọkùnrin ò balẹ̀ rí. Ibi tó tún máa ti pa wọ́n lẹ́kún ló máa ń rò, ibi tó máa ti bà tiwọn jẹ́, ibi táyé wọn ti máa sunkún, tí gbé oró tí gbé orò máa sọ ń bẹ̀, ibẹ̀ ló máa ń rò láyé ẹ̀ tí tó fi kú. Kò sinmi.
Kò síjọ́ kan tó tiẹ̀ jókòó pé kóun tiẹ̀ gba afẹ́fẹ́, kóun tiẹ̀ sinmi, kóun tiẹ̀ rògbé sí ayé òun wò pé òun kọ́ tiẹ̀ fẹ́ ní ìsinmi. Bí èèyàn bá wáyé ẹ̀, gẹ́gẹ́ bí àwọn ìyá wa àti bàbá wa máa ń sọ, wọ́n ní bí èèyàn bá wáyé ẹ̀, ó máa ń sinmi ni. Muhammed ò sinmi rí, ọkàn ẹ̀ ò balẹ̀ rí, àfi bí tó máa ti pa wọ́n lẹ́kún ló máa ń rò. Òun náà dẹ̀ padà kígbe orókù ni, because ó japoró kú ni. Ordinary phone. Àwọn tó jí fóònù lọ́wọ́ Ọ̀kanlọ́mọ, tí wọ́n bá ráyè jí ẹ̀mí ẹ̀, ṣé wọn ò ní jí? Ṣé tó bá ráyè jí ẹ̀mí Ọ̀kanlọ́mọ tó ń gbé lódindi báyìí, wọ́n á gbé. A dẹ̀ ń sọ fún ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá, èmi ò bá Ọ̀kanlọ́mọ sọ̀rọ̀, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú Ọ̀kanlọ́mọ. Ṣé mọ̀ wípé wọ́n máa ń sọ wípé, àwọn bàbá wa máa ń sọ wípé àwọn ò tí ì kó fánlẹ̀, ifá ti ń ṣe neat lórí kámẹ́rà, wọ́n kí ẹ̀, wọ́n dúró tì lẹ́yìn báyìí, wọ́n dẹ̀ já o, wọ́n dẹ̀ wọ́n yọ, wọ́n ti yọ wọ́n nìyẹn. Bí Bísọ́lá yọ wọ́n, àbí kí lorúkọ yẹn? Ẹnu kí lorúkọ ẹ̀? Orúkọ mùsùlùmí ló ń jẹ́ Àmínà yọ wọ́n, àbí kí lorúkọ? Ah, àwọn professional olè, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn ní méjì àbí mẹ́ta, wọ́n dẹ̀ ṣiṣẹ́ yẹn neat, wọ́n dẹ̀ yọ nǹkan lára Ọ̀kanlọ́mọ. Ọ̀kanlọ́mọ pẹ̀lẹ́ o, ní tiẹ̀ ní tiẹ̀ Gàǹbàrí pa Fúlàní ni, ṣẹ́jọ́ wà ń bẹ̀ ni, ẹjọ́ kò lẹ́jọ́ nù. Àwọn olórí ẹrú yín náà ló mú fóònù ẹ̀. Wọ́n sọ wípé pẹ̀lú adúrú owó tó fi wá sílùú wọn yẹn o, ìyẹn ò tí ì tó wọn. Wọ́n á tún mú fóònù ẹ̀. Báwo ni olórí ẹrú yín ò ṣe ní rí owó fi ra fóònù gidi tí ìwọ tó jẹ́ ẹrú tó máa ra fóònù tó torí èèyàn? Kò possible. Àwọn fóònù tẹ máa ń lò, àwọn fóònù gbàǹkan gbìgbà kan ṣubú, fóònù tó ń ṣe bíi laptop òun lẹ́yìn máa ń lò. So àwọn olórí ẹrú yín dẹ̀kẹ̀rẹ̀ bóyá tọ̀nà sẹ́bẹ̀ ló wà lọ́wọ́ tiwọn. Pẹ̀lú bó ṣe sọ wípé ẹ pọ́n Mẹ́kà yẹn, ẹ pọ́n lébàjẹ́ yín àmàṣòfò. Tẹ́ bá ti ẹ lè fi ilẹ̀ Yorùbá, ẹ lè fi wé Mẹ́kà o, ẹ lè fi ṣe àwọn àràbọ̀ o, wọ́n ṣe ìkànnù yín. Kí ló ti ń porúkọ Oríyọmí Hamzat lọ́dún tó kọjá lọ, ìgbájú ló gbà. Ṣé bó lóun máa lọ lọ́dún yìí? Èmi ò tí ì rán mi yẹ Oríyọmí Hamzat lọ́dún yìí. Ó ti ní òun, ó ní òun sì ń bọ̀ ní ọdún tó ń bọ̀ yìí. Ó ní tóun bá tún débẹ̀ lọ́dún yìí, ó ní ẹnikẹ́ni tó bá tún ṣe kíní kan, òun á tún gbé sáfẹ́fẹ́, òun á tún ṣe. Ó yẹ kó lọ lọ́dún yìí, kó yẹ pé àdá ló máa fi ṣá orí ẹ̀, kó má kú o, kó má bá wa pa o, kó ṣàbá wa ìyókù tó kù lára ẹ̀, kó bá wa dá padà. Irú kíní kóńdó ọlọ́pàá tó wà lọ́wọ́ kọ́ là mọ́ lórí kórí ẹ̀ tó yìí, kán wá bá wa dá nǹkan wa padà sílẹ̀ wa. Orí ti yọ ni, kò yẹ kó rí yọ. Báwo lẹ ṣe máa ń ṣe bí ẹni tí orí ẹ̀ ò pé, tá a dẹ̀ máa máa sọ fún yín wípé ó lè làwọn pípù yìí o, wọn ò ṣe bá gbélé ayé, ẹ̀yin wá ní ẹ fẹ́ lọ bá wọn ṣí ẹ̀ àlùjọ náà. Ilé ayé tẹ̀ ń bá wọn gbé gan, wọ́n rí yín bí ẹni tó yẹ kí wọ́n milk yín, kán milk yín, kán fún ilé ayé yín gbẹ. Gbogbo ohun tẹ́ ẹ ní, owó, ọlà, ọrọ̀, gbogbo ẹ̀, bí Muhammed ṣe máa ń milk wọn níbikíbi tó bá lọ. Kẹ má dà pé mọ́, gbogbo ohun tẹ́ ẹ bá ti ní láyé yín báyìí, kẹ máa mú wá ni, mú wá, mú wá, mú wá ni. Bẹ́ẹ̀ ṣe máa ṣiṣẹ́ ìgbésí ayé yín tẹ́ máa fi jì wọ́n. Ẹ́ àwọn ọmọ yín obìnrin máa tún lọ síbẹ̀, wọ́n á tún lọ ṣọmọ ọ̀dọ̀. Bó ṣe ń bélé, bí bàbá ṣe ń bá wọn sùn lọ́mọ ṣe máa máa bá wọn sùn, torí pé yìí ń ṣe business. Ilé tá a fi tọ́mọ ni, ìrì lásán ló máa wó o. Ó dùn ẹ́ pé wọ́n mú fóònù ẹ̀. Níbo ló ti rí fóònù ọ̀hún náà? Owó wo ló ti rí? Owó oògùn àwọn ẹni ẹlẹ́ni náà ló ti rí. Èmi wọn náà ló ń ṣépè fáwọn èèyàn. Ó jẹ́ ṣọ́ra ẹ, má ṣépè fún mi o. Torí ìgbà yẹn ló máa sọ pé wàá fojú sunkún ní ìsìn. Tó bá ṣépè fún mi, wàá fojú sunkún correct correct, tó yẹ pé gbogbo ayé ẹ báyìí. In fact, tó bá ń rí ẹ báyìí, wọ́n á máa wù ẹ́ bú sẹ́kún ni. Gbogbo ẹnu ni mo fi sọ, wọ́n á máa wù ẹ́, wọ́n á máa bú sẹ́kún ni. Tó bá rò pé o lè ní nǹkan kan tó lè bọ́ síta tó ti fi sẹ́ àpò àbí tó fi sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ kẹ́, tó fẹ́ wá máa fi ṣépè, tó fi ń ṣépè fún wèrè kí lọ́tí ẹ̀ tí ń porúkọ ẹ̀ tó Saheed Shittu, tó tún fi ṣépè fún ẹ̀ Kaola, tó bá rò pé ó máa dojú ẹ̀ kọ mí, Ọlọ́run, mi ní múṣẹ́ méjì, mi ní níṣẹ́ méjì ju pé kò sun ẹkún lọ. Kán dẹ̀ máa wù ẹ́ láwò sunkún, kán máa rí ẹ báyìí, kán máa sunkún.
Ọlọ́run, mi ní ṣiṣẹ́ méjì jù bẹ́ẹ̀ lọ. Màá make sure pé wọ́n sunkún lé ẹ lórí. Màá make sure pé abẹ́ a máa rí ẹ báyìí, á bú sẹ́kún. Ọlọ́run, kí ló dé? Alá aníkíní yìí, a ní kò dáa. Aníkíní yìí nǹkan burúkú ni. A ní ẹgbẹ́ lẹ̀ torí pé ẹ jẹ́ Fúlàní tẹ wà láàrin wa, ẹ̀ ní jẹ́ ká gbádùn ilẹ̀ wa, ẹ̀yin gan ò ní gbádùn. Gbogbo síbẹ̀ ṣe lè dáwọ́ bo Islam tó kò sí. Mo sọ fún yín gẹ́gẹ́ bí Nàìjíríà ni, àkísà tó ti dágbére fáàtàn Islam, kò sí fashion designer náà tó lè ran, kò sí, kò sí. Ó ti tán fún yín. Mo tún sì ń tún sọ torí pé mo mọ ohun tí mò ń sọ ni. Mò ń tún sọ, mò ń tún sọ, mò ń tún sọ, mò ń tún. Bí ìgbà tó jẹ́ pé àwọn igba rúmọlẹ̀ ti rí ló fi jẹ́ pé ìgbà tí mo ti bẹ̀rẹ̀ Yorùbá Nation, mo ti ń sọ̀rọ̀ ẹ̀sìn àjòjì ni mo ti ń sọ̀rọ̀ ẹ̀sìn àjòjì yìí sẹ̀, ẹ̀sìn àjò. Wọ́n ní ìgbín tẹnumọ́gi, ó gùn, mo dẹ̀ máa gun lágùnyè ni. Mo máa ṣe kí ni? Mo máa gùn ní àgùnyè. Ẹ rò pé ẹ̀ ní lọ, ẹ rò pé eré là ń bá yín ṣe. Ẹ kí oṣù yìí parí, àwa bẹ̀rẹ̀, wàá bẹ̀rẹ̀. Mo máa plan ẹ̀ kí oṣù tó parí. Mo ní a lot of calls to make, a lot of arrangements to make.
Ẹ kú fàájì o.
Àníṣe mo sọ kinní kan láti ìgbà tí mo ti ń sọ̀rọ̀ lórí social media.
Ẹ jẹ́ wá fún polówó ọjà, ẹ má bínú, mo busy ni, mo wà ní kitchen.
Mo ní
Mo wà ní kitchen, mo ṣe rọra níjẹ́ rọra gbélé ìsìn fún yín kẹ́ máa gbádùn ẹ̀ lọ́nà.
pẹ́pẹ́yẹ bá tọ̀ nǹkan, òun ló máa ń ṣe yẹbẹyẹbẹ.
Ẹ jẹ́ wá fọwọ́ mi dáadáa kí wá polówó aṣọ.
Tádìyẹ bá débẹ̀, ó máa bá yín tàn, ó máa bad. Mo sọ fún yín pé adìyẹ ni mí, màá tọ̀ nítọ̀kùtọ̀, màá tọ̀ nítọ̀ bàjẹ́, màá tọ̀ kò ní ṣe tún tò mọ́. Mo sọ bẹ́ẹ̀, mo máa ń sọ bẹ́ẹ̀ láti bẹ̀rẹ̀ ìjàngbara yìí. Mo máa ń sọ bẹ́ẹ̀ wípé adìyẹ ni mí sẹ̀, màá tọ̀ ọ́, ó máa kọjá wípé ó bàjẹ́, ó máa wà unrepairable. Ẹni tó bá fẹ́ repair, ó máa fẹ̀mí di tọmọtọmọ ni, ẹ̀mí ẹ̀ ló máa fi di. Nítorí à ń sọ̀rọ̀ nípa ìran, mi kàn sọ̀rọ̀ nípa ìran nìkan, àwọn ọmọ mi náà wà bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Islam ni, ṣebí Islam ni, ṣebí ẹ̀sìn àjòjì ni, ṣebí ẹ sọ pé àní dádúró ni. Bí kún ló wá lóko ni, bí tàkúté ni, ẹnu ẹ̀ lájọ wà yìí. Gbogbo eléyìí tẹ̀ ń rí yìí child's play ni. A sì jọ ń fara wa ṣeré náà, àti ẹ̀ tí ìbára wa ṣeré gan. Nígbà tí eré yẹn bá bẹ̀rẹ̀, a wá máa ṣe yín bí títa ríro, títa ríro, kò tí ì ròyìn, kò dẹ̀ tí ì ta yín. Kò ì ròyìn. Stage by stage ní gbogbo nǹkan. Stage tá a ṣì wà yìí, stage tó ṣì wà òkè ni. Stage tá a ṣì wà yìí, stage tá a ṣì àti ìbẹ̀rẹ̀ eré yẹn gan. Tá a bá bẹ̀rẹ̀ eré ipá, ṣe mọ̀ pé táwọn ọmọdé bá ń bẹ̀rẹ̀ eré ipá, ẹ máa máa gbáriwo ẹ̀ ní gbọ́ràn mọ́. Nígbà tá a bá bẹ̀rẹ̀ eré ipá, gbogbo ayé wa máa gbọ́, ó dà pé eré ipá yìí ti bẹ̀rẹ̀ o. Tá a bá wá ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ojú ìjà, ẹ̀yin gan á mọ̀, kò ní ìdí pé kán gbé microphone. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe nínú Islam táṣìírí tó ní máa tú Islam láṣìírí, tí ò ní faṣọ mọ́ Islam yàrá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ó máa faṣọ mọ́ yín yàrá lára ni. Bẹ́ẹ̀ sọ gbogbo ayé ló máa gbóòórùn ẹ̀, bẹ́ẹ̀ yàgbẹ́ gbogbo ayé ló máa gbóòórùn, bẹ́ẹ̀ tọ̀ ó máa rùn palẹ́ ni. Ọwọ́ ẹ̀ lájọ wà yìí. Kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí hiding place mọ́. Ọmọ yẹn ti rí ìhòòhò ọjà. Ẹni tó máa máa ṣọ tẹ̀lé ọmọ yẹn gan ti kú débi tó máa faṣọ bò lára. Ẹ rí lọ́sàn-án gan, wọ́n tún rí i pé ọ̀kan lọmọ tún kámẹ́rà báyìí, wọ́n tún yọ ọ́ níṣẹ́, nítorí wọ́n máa ṣẹ̀sín ni. Ẹ̀sín, ẹ̀sín gidi tí kò sí ẹlẹ́yà tẹ́nìkan ò tí ì ṣe rí. Àsìkò ti tó tẹ́ ṣe ni, torí àwọn èèyàn wa gbọ́dọ̀ ronú bó ṣe yẹ kán ronú, wọ́n gbọ́dọ̀ hùwà bó ṣe yẹ kán hùwà, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ aládé, wọn ò gbọ́dọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹrú, wọn ò sì gbọ́dọ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àgùntàn. Kò tí ì yé yín, ẹ gẹ́tẹ̀. Ibí a gbọ́dọ̀ túlẹ̀, ibí a gbọ́dọ̀ túlẹ̀, ibí a gbọ́dọ̀ túlẹ̀, ibí a gbọ́dọ̀ túlẹ̀, torí kò ṣe bó ṣe yẹ kó rí ló wà, ó wà abnormal.
A gbọ́dọ̀ dá padà sí factory reset. N ta dẹ̀ ń ṣe lọ́wọ́ nìyẹn. By the time we are through with you people, this is not the first time I'm saying it, by the time we are through, ayé yín kò tiẹ̀ lè yé yín tá a máa fi ṣe tán ni. Tá a bá ti ṣe tán, á fẹ́ máa yé yín, á máa dàbí òyì lójú yín, á máa dàbí child's play, á máa dàbí ìgbà tó jẹ́ pé wọ́n ń ṣe movie lójú yín. Ò rí nǹkan, ò rí nǹkan. Ọdọọdún ọdọọdún lọ́nà ń gé ẹrun yín, ọdọọdún lọ́nà ń farun abẹ́, farun abẹ́. Ifá gan ò le tó bẹ́ẹ̀ yẹn. Téèyàn bá máa tẹ̀fá ẹ̀ nǹkan ní nígbèésí ayé ẹ̀, wọ́n á fa orí ẹ̀, wọ́n á fa abíyá ẹ̀, wọ́n á fa ibi ojú pàlàpólò ẹ̀, ó bá tán lẹ́ẹ̀kan ni o. Bọ́ tó ọdọọdún lẹ́yìn ló ń fi dájọ́ ọdọọdún ọdọọdún láyé yẹn rún ọdọọdún. Kí ló dé? Ifá tá a dẹ̀ ń sọ yìí, tó bá ti tẹ̀ báyìí, àtẹ̀là, àtẹ̀sóríire, àtẹ̀gbẹ́gbẹ́ pé àtẹ̀bọ́gbàmù ni, àtẹ̀pẹ́láyé, àtẹ̀gbó, àtẹ̀tọ́. Àmọ́ ẹ̀yin, àwọn kan máa lọ, wọ́n lọ fẹ̀mí dí ni. Tó bá jẹ́ pé ṣẹ̀ṣe mo sì ń sọ́dọ̀là, tí ò bá ń ṣe mọ́kà lọ lọ ń kú síbẹ̀ bẹ́yìn, ẹ ti máa fi yẹn demonize àwọn bàbá wa. Tó bá yẹ pé orí òkè Gẹ̀tì ni, àwọn gbajúmọ̀ lẹ̀ ò ní jẹ́. Tó bá jẹ́ pé ọ̀dọ̀ Ọ̀ṣun ni wọ́n lọ, ní Ọ̀ṣun Òṣogbo ni, gbogbo ayé ló máa gbọ́, gbogbo ọ̀run ló máa mọ̀. Ẹ mọyé èèyàn tí Allah ń gbà ní lójoojúmọ́ lọ́dọọdún. Kí ló dé? Kí ló dé? Tá a bá dẹ̀ sọ, ẹ máa sọ wípé kí nígbà kan nǹkan kan ṣẹlẹ́dẹ̀ ń pàkó. Ṣé òrìṣà ni Allah ni? Kò ń ṣòrìṣà, because ẹni Allah ò bímọ, ẹnìkan ò bí, abájọ tó ṣe san lórí tó le tó yẹn. Torí pé ṣìgìdì ni, torí pé ṣìgìdì ni, kò sí ẹ̀gún lábẹ́rẹ́ kan àkàdùn bẹ́ẹ̀ porúkọ ẹ̀ka gbọ́, kò sí nǹkan tẹ́ lè ṣe. Bá a bá fọwọ́ mọ́ ṣìgìdì Allah yẹn, tá a ti ṣubú gbẹgẹ. Torí ẹ̀ ló ṣe máa dájú, tó ṣe máa dájú, tó máa gba èèyàn 80,000 kìnnì kan kìnnì kan lọ́dọọdún. Àwọn tó tún kú lọ́dún yìí ní ìsìn àtúnṣe máa gbọ́. Tó bá tún dọdún tó ń bọ̀, wọ́n tún sì máa kú. Ọdọọdún là ń róró gbó ni. Irú ṣìgìdì wo nìyẹn tó ń gbẹ̀mí èèyàn lójoojúmọ́ lọ́dọọdún? Irú ṣìgìdì wo nìyẹn? Kí ló dé? Ẹ dẹ̀ ṣì ń lọ, a dẹ̀ ń sọ́nà, ẹ dẹ̀ ṣì ń lọ, a dẹ̀ ń sọ́nà, ẹ dẹ̀ ṣì ń lọ, ẹ dẹ̀ ṣì ń lọ. A dẹ̀ máa máa sọ́nà ni, torí iṣu atẹnumọ́rọ̀ báyìí kò ní jóná. Ẹ ká máa wò ó, àtijọ́ wà lẹ́nu ẹ̀ nìyẹn. Wọ́n ti jí fóònù. Ṣèbí lè torí kó jẹ́ pé ó ń kámẹ́rà ẹ̀ lọ́wọ́ ni. Tó bá jẹ́ pé a tún gbọ́ so many atrocities tí àwọn people yẹn ń ṣe fáwọn èèyàn wa. Eléyìí ìkan ló record ara ẹ̀ tó wà ní kitchen tí bàbá yẹn ń gbókó sún wọn níbi kitchen báyìí, kó tó di pé wá ti bàbá yẹn dànù. Ó ń kámẹ́rà ẹ̀ náà, ó gbé sórí social media. Àwọn tẹ fẹ́ lọ bá lu àlùjọ náà nìyẹn. Onídọ̀tí ni, onídọ̀tí. Ojú tì mí fún Muhammed kan. Àwọn ọmọ ẹ̀ ò tiẹ̀ lè wò ó wípé à ẹni tí wọ́n ti ẹ̀ kà nínú àwọn ọmọ ẹ̀ mọ gbogbo history. Ẹ̀yin lórí yín ti kú là ń sọ, nítorí pé owó tẹ ń rí gbà lórí ẹ̀ lẹ ṣe fẹ́ kí òtítọ́, lẹ fi ń fi irọ́ bo òdodo mọ́lẹ̀. Àwọn ọmọ ẹ̀ ní Mẹ́kà, wọ́n mọ̀ pé adigunjalè ni bàbá àwọn, nítorí ibikíbi tí wọ́n bá lọ, wọ́n máa terrorize ibẹ̀ ni. Ibikíbi tí wọ́n bá lọ, bẹ̀rù bójó máa kanlẹ̀ ńbẹ̀ ni, ẹkún máa sọ ńbẹ̀ ni. Láwọn àràbò yẹn, kò síbi tí wọ́n lọ báyìí tí wọ́n ò ní sunkún, kò sí. Wọ́n mọ̀ pé ó lè ní bàbá àwọn, wọ́n mọ̀ pé alọ́kó lóhun kígbe ní bàbá àwọn, wọ́n mọ̀ pé akẹ́ṣin kólé ní bàbá àwọn, wọ́n mọ̀ wípé apààyàn ní bàbá àwọn, wọ́n mọ̀ pé abodindi ìlú jẹ́ asọ̀lúdahoro ní bàbá àwọn, wọ́n mọ̀. Torí ẹ̀ tẹ́ bá ti dé báyìí, Wọ́n rí yín gẹ́gẹ́ bí nǹkan, wọ́n rí yín bí ẹrú táwọn jogún. Torí ẹ̀ ló ṣe jà ẹ́ lólè. Ó wà nínú Quran, wọ́n ti sọ wọ́n ní tó bá ti mú káfìrí báyìí, kán jí ní nǹkan, kán mú, kán tó bá possible kán gba ẹ̀mí ẹ̀. Ó wá rò wípé mùsùlùmí ni ẹ́. Káfìrí lásán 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 ni gbogbo yín tẹ́ lọ ń forí dólẹ̀. Káfìrí lásán lásán. Tó bá tójú bá pa fírí, wọ́n máa mú yín, wọ́n máa so ọwọ́ yín sẹ́yìn because you are not a real Muslim. I wanna be ni yín. Àtàṣe òun ni yín. Kò sí bẹ́ẹ̀ ṣe lè bó náà máa yọ síta ni. Òkúta ẹṣin ẹsẹ̀ ẹ̀ ti yọ ń ta, kò sí. Kò sí. Òkúta ẹṣin ẹsẹ̀ rẹ̀ ń ta. Àṣírí yín ò bù mọ́. Gbogbo ayé ti rí, afẹ́fẹ́ ti fẹ́ òde Allah àti Muhammed rí. Ní ìrí sọ jù bẹ́ẹ̀ lọ. Mo ní a lè rí adúrú eléyìí kan má sọ̀rọ̀ nípa ẹ̀. Tẹ bá ti ń ṣẹ̀sìn, a máa máa gbé bọ́ síta. Tẹ bá ti ń ṣẹlẹ́yà, a máa máa gbé bọ́ síta. Táyé yín bá ti ń rún, a máa máa gbé bọ́ síta. A máa máa sọ fún gbogbo aráyé pé ẹlẹ́sìn ni yín. Ẹlẹ́sìn alábùkù, ẹlẹ́tẹ̀ẹ́, aládùn ni yín.
Pátá, onípátá. Ajípátá pupa.
Èmi gan lọ pátá, mi ò kí ń lo pátá pupa ò, mo ń lọ ra pátá pupa.
Ajípátá, ajípátá. Pátá pupa. Ẹ jọ̀ọ́ ẹ̀yin obìnrin, ẹ̀yin. Ànábì, ajípátá, ànábì, ajípátá. Ànábì, ajípátá, ànábì, ajípátá.
Lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí, níbi tẹ́ni ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀rẹ̀ tún jalè nílẹ̀.
Ṣé Àràbù jẹ́ nínú ìlú wọn? Báwo lẹ ṣe máa pè wọ́n lálórí burúkú nínú ìlú wọn?
Èmi tí mo ní mo lọ kábọ̀, mo tún sáré
Ẹ rí pé ìkọjá àyè nìyẹn.
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Muslim tó lọ́mọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú àràbù ìwà jalè.
Ẹ wo, ẹ wo, ẹ wo.
Bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ.
Ṣé ẹ rí?
Wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀. Ìkẹta wọn ló
Mẹ́ta ni wọ́n.
Ọ̀kanlọ́mọ máa fura sí ìpá ti yọ ọ̀kan nu báàgì òun, ẹ máa wo. Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà ẹ̀dẹ̀ ń jalè. Ẹ̀yin àràbù olórí burúkú yìí.
Ilẹ̀ tiwa ò dáa.
Ọ̀kanlọ́mọ ti fura.
Ah, ayé Ọ̀kanlọ́mọ stand still láàrin ìṣẹ́jú kan sí kejì.
Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo
Oh my God. Oh my Lord.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nu báàgì. Lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí, níbi tẹ́ni ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀rẹ̀ tún jalè nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́. Ọlọ́run àlàkà yìí ni ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́ yìí.
Ẹ wọ́n ń ba ìlú wọn jẹ́, ṣe ń gbọ́rọ̀? Tó bá jẹ́ ilẹ̀ kóòtù òjire ní irú ẹ̀ ti ṣẹlẹ̀, tó jẹ́ pé ọmọ kóòtù òjire ló ṣe bẹ́ẹ̀, wọ́n á ti sọ pé ó ń balẹ̀ jẹ́. Ṣé ó gbẹnu ará àta kó máa sọ pé onílé ń ba ilé ẹ̀ jẹ́, tó jẹ́ pé nǹkan tí bàbá ńlá kú bàbá wọn ṣe kú nìyẹn? Muhammadu jalè tó fi kú ni, ó jalè tó fi kú ni, kò nísinmi.
Ṣàdúrà fún Alhaji Muslim tó lọ́mọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú àràbù ìwà jalè, ẹ máa wojú bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ méjèèjì wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀.
Tó gbẹnu Tó gbẹnu yín pé àwọn tó nílé wọn lólórí
Ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀kanlọ́mọ yẹn o. Ọ̀kanlọ́mọ máa fura sí ìpá ti yọ ọ̀kan nu báàgì òun, ẹ máa wo. Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà ẹ̀dẹ̀ ń jalè. Ẹ̀yin àràbù olórí burúkú yìí.
Àwọn lọ́nìí ìlú wọn o, ṣe ń gbọ́rọ̀ lẹ́nu ẹrú o.
Legacy.
Ṣé ń gbọ́? Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Oh my God, mo dey care.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nu báàgì.
Ẹ wo, ẹ wo, ẹ wo Legacy, ó fẹ́ fẹnu gbébọn.
Níbi tẹ́ni ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́.
Ẹ wo ẹnu, ẹ wo ẹnu.
Nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́, Ọlọ́run àlàkà yín.
Ah, èwo tún lè lè báyìí? Gbéra ẹ lọ.
Ẹ̀yin olórí burúkú tẹ̀ ń ba Mẹ́kà jẹ́ yìí.
Ṣé ń gbọ́?
Ọlọ́run o.
Ọ̀kanlọ́mọ ń ṣàdúrà fún Alhaji Muslim tó lọ́mọ lọ́wọ́ ní Mẹ́kà. Làwọn olórí burúkú Bọ̀bọ̀ méjèèjì yìí, wọ́n ti yọ ọ̀kan nu báàgì Ọ̀kanlọ́mọ. Ṣẹ́rí, wọ́n ti yọ ìkẹta wọn lélẹ̀. Ìkẹta wọn ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọ̀kanlọ́mọ yẹn o. Ọ̀kanlọ́mọ máa fura sí pé ti yọ ọ̀kan nu báàgì òun. Ẹ máa wo. Nílẹ̀ mímọ́ tẹ wá ṣàdúrà, ẹ̀dẹ̀ ń jalè.
Ó ń dùn mọ́ mi bó ṣe ń lọ báyìí.
Ẹ̀yin àràbù olórí burúkú yìí, ẹ máa wo, Ọ̀kanlọ́mọ ti fura.
Ẹ̀yin gbogbo ìgbésẹ̀ tẹ́ bá ń gbé báyìí, ó máa máa bà tiyín jẹ́ ni, á máa bà ti Islam jẹ́ ni, á máa bà tara àwọn àràbó jẹ́ ni.
Ready to wear, mo ní lóríṣiríṣi. Mo láwọn three quarter gown, mo láwọn long long gown, àwọn A shape,
Wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ.
Gbogbo ìgbésẹ̀ tẹ́ bá gbé.
àwọn búbù, mo ní wọn lóríṣiríṣi.
Ẹ ti gbọ́, wọ́n ti yọ fóònù Ọ̀kanlọ́mọ nu báàgì.
Mi nílé tú ọjà lọ títí fún yín.
Lẹ́yìn olórí burúkú ẹ̀yin àràbù yìí, níbi tẹ́ni ẹlẹ́ni tí ń ṣàdúrà lọ́wọ́, ẹ̀dẹ̀ tún jalè nílẹ̀ Mẹ́kà, nílẹ̀ mímọ́.
I've been going up and down since morning. Mi nílé tú ọjà lọ títí.
Ọlọ́run àlàkà yìí ni ẹ̀yin olórí burúkú tẹ̀ ń bá Mẹ́kà jẹ́.
Ṣé ti rí? Ready to wear. Àwọn ready to wear tó fine, tó gbà sí with fine design.
Ẹ jọ Benny Lee, afẹ́kẹ́ bá wa remix orin yẹn jọ.
Ẹ wá dá ilé wọn padà bẹ́ẹ̀.
Ànábì Ajípátá, Ànábì Ajípátá, Ànábì Ajípátá.
Ànábì, ọmọ ànábì, àwọn ẹrú ànábì, àwọn olórí burúkú, olè gan lẹ́yìn náà.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi rajà o, ẹ ṣàánú mi o, ti dé o.
Ẹ fẹ́ gba ilẹ̀ wa fún àràbò, àwọn olè òfò
Ẹ ṣàánú mi, ẹ ní jẹ gbèsè o.
Ẹ jọ Benny Lee, afẹ́kẹ́ bá wa remix orin yẹn jọ.
ọ̀fọ́n, àwọn olórí ibú.
Benny Lee, ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún. Ànábì, Ànábì Ajípátá, Ànábì
Ẹ ní jẹ gbèsè, ẹ ní jẹ gbèsè, wá bá mi rajà o.
Ṣó yẹ kí olórí ẹrú kó tún máa jalè lọ́wọ́ ẹrú ẹ̀?
Kò ṣeé dúró wò.
Àwọn olórí ẹrú tó jẹ́ wípé ojú ò tì wọ́n, ara ò lọ́ wọn, àwọn olè, àwọn olè kọ́bọ̀kọ́bọ̀, olè chicken change, ó tún wá jalè lọ́wọ́ ẹrú ẹ̀.
Iṣẹ́ lóògùn ṣẹ́. Iṣẹ́ lóògùn ṣẹ́, ara mi. Múra síṣẹ́ o.
Àwọn aláìlójútì, àwọn aláìlójútì.
Iṣẹ́ la fi ń dẹni gíga. Iṣẹ́ la fi ń dẹni gíga.
Ànábì Ajípátá, onípátá
Ìṣẹ̀lẹ̀ tí ọjà tí ọjà.
Ó jalè tí tó tún jalè lọ́wọ́ ẹrú.
Because tí bá tú wọ́n sùn, owó ẹ̀ máa túká.
Ṣebẹ́ ní ayé, gbogbo ayé yín lẹ ti fi ṣẹrú fún wọn ni. Kí ló dé tó ṣe máa jà yín lólè?
Another one rèé.
Ajípátá pupa,
Ẹrú tẹ̀ ń ṣe fún wọn ò tó,
Mo ní design lóríṣiríṣi.
ajípátá,
wọ́n tún wá jà yín lólè, àwọn olórí ibú.
Mo láwọn designer lóríṣiríṣi.
ajípátá, ajípátá, ajípátá.
Mo ní tó kóṣẹ́ sí.
Àtẹrú àtolórí ẹrú.
Mo ní taláṣọ òkè.
Ẹjọ ẹ̀yin obìnrin, ẹ̀yin. Ànábì Ajípátá, Ànábì Ajípátá,
I get them for different different types and different different colour.
Jàgùdà
Ànábì Ajípátá, Ànábì Ajípátá, Ànábì. Ẹjọ Benny Lee, afẹ́kẹ́ bá wa remix orin yẹn jọ. Benny Lee, ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún.
olè. Ìyá Tóyìn Mọ̀dí.
Ànábì
Màámi Bukky Ogun, thank you so much. Mama Yemi Folúkẹ́, love you so much ma.
Ànábì Ajípátá, Ànábì onípátá pupa,
Jàgùdà.
Ànábì Ajípátá,
Ànábì, mo fẹ́ pariwo sí yín létí ni.
Ajípátá,
Ah, irú orin yìí ó dáa kéèyàn fi ṣe kinní o.
Òun lẹ ti gbọ́
ajípátá pupa,
Kéèyàn fi ṣe
yẹn o.
ajípátá,
phone call notification àbẹ́ tí fóònù èèyàn fẹ́ rìn tó máa
Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́ o.
ajípátá, ajípátá, ajípátá.
jó ajípátá ajípátá onípátá ajípátá onípátá.
Ẹ ní dààmú o.
I love you too, màámi Tóyìn
Ẹ ní wọ̀ bá sọ ìjẹun o.
Ẹ̀yin obìnrin, ẹ̀yin.
Mọ̀dí.
Ẹ mú owó tó wọ̀ padà.
Ànábì
Àwọn ọmọ ànábì wọ́n ti upgrade ní ayé ìgbà tánàbì jí pátá ti kọjá, àwọn ají fóònù ló wà lọ́wọ́ yìí báyìí.
Mo ti ń káṣọ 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 látàárọ̀. Bẹ́ẹ̀ lómi bá tún pè sí.
Àwọn ọmọ ànábì ají fóònù.
Bóyá lè díkè mo ti ready. Màá tún ṣe fídíò kọ̀, màá tún tú aṣọ tú aṣọ.
Ànábì
Wọ́n máa fi select, tó bá select tó máa tún káṣọ.
Ẹ̀yin ọ̀jẹ̀ wẹ́wẹ́wẹ́ yẹn tẹ̀ ń sunkún lórí social media, ẹ máa sunkún kú ni.
Ọlọ́run ṣàánú, kọ́lọ́jú ó rọrùn.
Mi ní dá yín lóhùn. Ẹ yẹ káwọn bàbá yín kan wá sọ̀rọ̀ àtàwọn ìyáláyà tó bí ìyálákú bàbá yín.
Ẹ wọlé báyìí ṣe ọmọ ṣe kóṣẹ́ sólè.
Ẹjọ Benny Lee,
The colour is
Ẹ wá mọ̀ wípé mi ò
afẹ́kẹ́ bá wa remix
very cool.
gentle rárá.
orin yẹn jọ.
Àwọn
Mo kàn ń wò yín
Benny Lee,
tí wọ́n bá like
lọ́wọ́ ni.
ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún.
flashy something. Iṣẹ́ iwájú ẹ̀ ní.
Ànábì
Iṣẹ́ yẹn dàbí Senegal.
Ẹ kàn sọ̀rọ̀.
Bí Senegal ní iṣẹ́ iwájú ẹ̀ ṣe rí.
Ọ̀rọ̀ tétí ń gbọ́, tétí ẹ̀ fi di kíkú ń gbọ́ ikú.
Bí Senegal ní.
Ànábì
Kaftan ni.
Ẹ wá gbọ́.
pátá pupa, Ànábì ajípátá, onípátá,
Ànábì ringtone, ẹ ṣeun jàre. Ringtone mo fẹ́ fi ṣe mi ti ẹ̀wọ̀n rántí nǹkan tó ń pè mọ́.
ajípátá pupa, ajípátá,
Àwọn wèrè bó ṣe ń sọ pé ó jí boxer, ó jí aṣọ ìbora, ẹ̀ ó rí bíi singlet.
ajípátá, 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 pátá pupa.
Kí ló dé?
Ó ṣáà jí nǹkan, ó jí nǹkan.
Ẹjọ́ ẹ̀yin obìnrin, ẹ̀yin.
Kí ló dé?
Àjípátá. Ànábì.
Ó yẹ kẹ́ lọ ṣe meeting pẹ̀lú àwọn àràbó ni o, pé ayé yín ti rún nílẹ̀ Yorùbá o.
Ànábì. Àjípátá. Ànábì. Àjípátá. Ànábì. Ẹjọ́ Bẹ́ẹ̀ni tí afẹ́kẹ́ bá wa remix orin yẹn jọ. Bẹ́ẹ̀ni lè ẹ̀yin la gbéṣẹ́ yẹn fún.
Ẹ káàárọ̀.
Ànábì. Ànábì. Àjípátá. Ànábì.
This is another set.
Oní pátá pupa.
This is another part.
Orin yẹn dùn bàjẹ́. Tí bá bóyá òun gan ni máa fi máa bẹ̀rẹ̀ ètò. Ẹ kí n sáré kọrin anthem wa ká tó máa lọ.
Ẹ̀yin náà wá ra aṣọ, ẹ wá ra aṣọ, ẹ ṣàánú ajé.
Ẹ̀sìn mi ní pẹ́ lọ ń sìn. Òun máa fi máa bẹ̀rẹ̀ orin ètò.
Ẹ pé mo ti ka ní méjì méjì sínú ara wọn.
Jẹ́ agbérí ìwó yá.
Eriwo yà. Ébà.
Ẹ jẹ́ agbérí ìwó yá.
Ń bá ní
Eré ìwó yá.
Ìtumọ̀
Eré ìwó yá. Òun ni ẹ tẹ́tí ẹ̀gbọ́n mi.
Òyìnbó ní lísìn clearly.
Ẹ jẹ́ fara.
Ready to wear tó fine, ready to wear tó fine, ready to wear tó mú gbòòrò tó lọ party. Gbogbo ọjà mi ló wọ party. Gbogbo ọjà mi ló wọ party o. Gbogbo ọjà mi ló wọ party. Ah! Ó lẹ́tìkẹ́. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ bá wa wo ètò, gbogbo ẹ̀yin alátìlẹ́yìn, gbogbo ẹ̀yin tẹ́ bá wa ṣe, gbogbo ẹ̀yin tẹ́ kẹ́kọ̀ọ́. Ká bá lè kẹ́kọ̀ọ́ la ṣe ń gbé wá. Kì í ṣe láti wá joyè èṣù tapo sí kí wọ́n lè jà káwa lè wòran no. Àwọn ò ń ṣèyẹn lórí platform Lady K Ìfẹ́ Olúwa Show. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn ọjà mi ready to wear lóríṣiríṣi, mo láwọn three quarter gown, mo láwọn kaftan, mo láwọn búbù, mo ní ṣòkòtò àtẹ̀wù tó jẹ́ Kampala. So mo dẹ̀ láwọn leggings and top. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni, ẹ pè Lady K Ìfẹ́ Olúwa Show lórí aago. Tẹ́ bá fẹ́ téèyàn tó sanra, no problem, mo wà available. Tẹ́ bá fẹ́yàn tó rí bí ti tèmi, mo wà available. Anyone, just contact me. Anyone available, anyone wearable ni, ẹ pè mí sórí aago. Ojú òní tí yín mi ní wá yín tì lágbára Ọlọ́run. Àjọṣàṣeyẹ, àjọṣàṣeyege. Ẹ má wàá gbàgbé gbogbo àwọn product santa lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwa Show. Gbogbo ẹ̀ ló wà available ní kálẹ̀ ní pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀ pẹ̀sẹ̀. Anyone tẹ́ bá ti fẹ́, tó bá jẹ́ apps ni, tó bá jẹ́ àwọn spiritual items ni, tó bá jẹ́ shoe and bag ni, tó bá jẹ́ body cream, ẹ pè mí, ẹ pè mí sórí aago. Ojú òní tí mi ní wáyé tí ẹ ṣeun gan-an.